Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hello.
Hello, Mr. Leza.
Ma, Ẹ ṣe pé WhatsApp ká má já yín lówó.
Ẹ káàárọ̀. It's okay. Oh, okay.
Ok ma.
Alẹ́ pé máa disturb phone sí.
Ok ma, kò disturb, kò disturb.
Ṣé wà okay?
Ó wà ok ma, ó wà ok ma.
Ẹ ẹ. Okay, ṣé ṣe wà lórí?
Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni ma.
Ẹ ṣe wà lórí?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ káàárọ̀.
Yes ma.
Sorry, àárọ̀.
Yes ma.
So, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ọ̀rọ̀ lady yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo pé it's like everybody ò tí ì sọ̀rọ̀ the genesis of this, how we got to where we are.
Bẹ́ẹ̀ ni.
Pé ó fẹ́ frame ọlọ́wọ́ síbi. In the interim, ìwọ ló gbé àwọn woman yìí àtàwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbé wọn pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ wà lọ report pé èèyàn kan kidnap wọn. Because that's the genesis ibi tí kókó ọ̀rọ̀ yẹn nìyẹn. Wọ́n ṣe autopsy, wọ́n ṣe autopsy, the fact remains pé ó gbé woman yìí àtàwọn ọmọ ẹ̀, ó wà lọ sọ wọ́n nù síbì kan.
Inú oko, inú abúlé.
Ó wà lọ write petition.
Bẹ́ẹ̀ ni.
Ó wà lọ write petition pé lágbájá kan ló lọ kidnap wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni ma.
Because mi ì mọ bó ṣe máa resolve that particular one o. Tó bá jẹ́ èmi lọ lọ́wọ́ síbí àtàbíkẹ́ wà láìkàláì tí wọ́n bí láì máa sue girl yẹn for defamation of character.
Yes ma, iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ, because ṣé ẹ rí nǹkan táwọn èèyàn fi nǹkan tó, yes ma, ẹ má bínú ma, nǹkan táwọn èèyàn fẹ́ máa fi bínú sáwọn Àbíkẹ́ nìyẹn. Nǹkan tó fẹ́ fi máa bínú sáwọn Àbíkẹ́ nìyẹn pé kí ló kàn wọ́n lórí matter yìí. Wọn ò mọ̀ pé òkété gangan fúnra rẹ̀ ló ṣe.
Ló kàn wọ́n fẹ́, àwọn gbogbo ló kàn.
Ẹhẹ́n, because òun ló lọ fi ẹjọ́ kàn wọ́n pé wọ́n jalè, wọ́n jí ọmọ gbé, wọ́n kidnap. So orúkọ wọn ti wà tarnish, ó gbọ́dọ̀ forúkọ wọn mọ̀ náà. Ṣó ti yé yín?
Ṣé mo ń bo everybody is like, I think wọ́n ní àbí àwọn èèyàn understand that wọ́n ti gbàgbé ni pé bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀ ní pé ó lọ gbé àwọn ó lọ gbé woman yìí àtàwọn ọmọ ẹ̀. Ó wá lọ gbé wọn pamọ́ síbì kan. Kọ́ máa ní access to them. So ní ṣe mọ̀ bí a ṣe ní ṣe rẹ̀, ó máa ṣe o. Because ó gbé wọn lọ yẹn, kò fídìí wọn, kò lọ síbẹ̀ yẹn, kò tẹ́ ẹ̀ bóyá because intention ẹ̀ to begin with was pé láti destroy Àbíkẹ́.
Bẹ́ẹ̀ni.
Just to destroy that woman.
Bẹ́ẹ̀ni, òun náà ló tún sì fẹ́ máa dọ́gbọ́n ṣe yìí. Kò fẹ́ jẹ́ kó mọ̀ wípé, kò jẹ́ fẹ́ kó mọ̀ pé òun ti weak, wípé ẹjọ́ ò fẹ́ fọ̀ òun. Torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ ọ́n wá all means láti gba bàbá àbèjì jáde kó lè kọ́ ní irọ́ tó fẹ́ sọ. Bàbá àbèjì dẹ̀ ti sọ many things.
Nǹkan tó bá fi ẹ̀fẹ́.
Bàbá àbèjì ti sọ̀rọ̀.
No matter nǹkan tí òfurufú bá sọ bẹ́ẹ̀, tí bàbá àbèjì bá lọ, because number one, woman Àbíkẹ́yìn, London ló wà. Nígbà tí gbogbo ara yìí tó ń dára yìí. So àwọn nǹkan míì wà pé ó wà impossible láti forge. Kò ní just physically not possible.
On Mrs. Onosanya, welcome.
Kí lẹ wí?
No, ẹnìkan ni mò ń kí lórí kí.
Èèyàn lè sí níbi méjì lẹ́ẹ̀kan náà. Kò possible. You understand?
Yes.
Because kí ni yẹn, I'm just baffled. Kí ni èèyàn ṣe máa, I mean, how wicked can your mind be to pull such something so magnitude of láti òun fúnra rẹ̀ ló literally kidnap woman yẹn àtàwọn ọmọ ẹ̀. Because ó kidnap wọn ni.
Bẹ́ẹ̀ni, because Gbogbo ayé ń gbọ́ yín mà.
Ẹ ló ṣẹ̀ṣẹ̀ wá mẹ́rin. Ẹ so ó kidnap woman jẹ́ woman yẹn àtàwọn ọmọ ẹ̀, ó wá lọ sọ wọ́n nù síbì kan, ó wá ní the effrontery, ó wá turn around, ó wá lọ sọ fún ọlọ́pàá pé lágbájá kan ló kidnap mi, ìgbọ́rú ẹ̀ ló kidnap wọn.
Èmi náà ti gbọ́ rí mà, mi ì tí gbọ́ rí.
So kí ló expect pé kàn ṣe kí ọlọ́wọ́? In fact, mo rántí àwọn shows kan tí ọlọ́wọ́ síbí ṣe pé wọ́n máa ń gbé òun ṣeré ni. How do you compensate for that?
Tòótọ́ nígbà yẹn, Ẹ mọ̀, ìgbà yẹn la máa sọ wípé àtútù win ni o. Lẹ́gbàá táwa lọ́dọ̀ òkété látún máa ní àtútù win ni o. Meanwhile, òun kò sódodo fún wa, ó ń wá parọ́ fún wa, ó ń gba owó, ó ń ṣe gbá, ó ń ṣàwo.
Ó wá gba owó.
Ó ti yé yín.
Wọ́n wá sí wọ́n fún gbogbo ẹ̀, but mi ò ìlè téèyàn bá sọ fún mi lójú àlá pé ẹ̀jẹ̀ yẹn ní tiẹ̀ fẹ́ dárúkọ ẹ̀ pé òun ló gbé àwọn ọmọ yẹn, ya woman yẹn àtàwọn ọmọ ìpamọ́ síbì kan, máa nírọ̀ ni. Kò possible because kò make sense. Because kò make it, I mean, what ta ló rán nínú iṣẹ́ yìí? Because this is short of pé o fẹ́ completely annihilate, o fẹ́ destroy another human being. For what?
Ah, in fact, ó ń ya everybody lẹ́nu mà.
Kí làbíkẹ́ rà lọ́wọ́ ọ̀gẹ́ yìí? Eh? Because mo rò mo kò make sense mọ́. Tó bá rí nǹkan tó máa pa Àbíkẹ́ wà láìkẹ́ yìí máa pa woman yẹn. And I ask myself pé what for? Kí náà jọ ń dùn tó tó yẹn? Ṣé lórí who is, ta ló fẹ́ shine jù lórí Facebook or what? Because it baffles me. Eh? I don't understand. So, mo wá láàárọ̀, mo wò pé mo ní wẹ̀ bóyá everybody ò tí ì dé that point, because mo wà eager láti gbọ́ the genesis of that fact pé kí ló lọ gbé wọn pamọ́ tó wá come around wá lọ report pé àwọn náà gbé wọn pamọ́.
Àbí?
So kí ni, what is that aim? Kí ni what, you understand?
Ó yé mi ma, ó yé mi because
So that's my.
Intention tó fi lọ gbé wọn pamọ́, àwọn ayé fẹ́ gbọ́, àwọn èèyàn fẹ́.
Èmi, I'm curious. I'm curious. Èmi náà mo fẹ́ gbọ́. I'm curious. Mo fẹ́ gbọ́ kí ni, what is the rationale? What is the reason tó fi gbé wọn lọ, gbé wọn pamọ́? Because obviously ìgbà tó gbé wọn pamọ́ yẹn, àwọn yóò kì í ṣe priority ẹ̀, tó kàn dump wọn síbẹ̀ yẹn. Wọ́n jẹ, wọn jẹ, kò ń ṣe problem ẹ̀. The end result, her own end result was pé kí Àbíkẹ́ look pé òun ti defeat Àbíkẹ́.
Ṣé wá rí nǹkan kan, ẹ mọ kan, ṣé rí bí ọ̀rọ̀ tèmi ni wípé tá a bá léèyàn, tá a bá báyàn ẹ̀sìmà, ìwọ̀nba lèèyàn ń báyàn ṣọ̀tá o.
Ṣé wàá bẹ́ẹ̀ gbẹ̀yìn?
Ìyẹn á dẹ̀ dẹ̀yìn, because àìdẹ̀yìn ló jẹ́ kó máa, ẹ wo gbogbo nǹkan, ẹ wo gbogbo ẹ̀ ló ń jẹ́ káṣírí àṣírí ẹ̀ máa jáde. Ẹ wo gbogbo nǹkan tó ti ṣe, ẹ wá wò wọ́n ní èéfín níwà, béèyàn bá bò ó, ẹ á rúyọ. Ẹ wo bó ṣe yàgbẹ́ sí ìgbẹ́ olómi ló ń yà, gbogbo ilẹ̀ ti kún, kò ṣeé clean. Gbogbo bó ṣe ń try láti, kò ṣeé clean, ilẹ̀ ti fún ká.
In the interim, ó wá, as he said, ó wá ń fi hàn, ó wá ń fi the real person tó ń jẹ, ó wá ń fi hàn aráyé. Kò dẹ̀ sí nǹkan tó ń kú tó yìí ń pè ní unforced error. Wọn force ẹ láti bí ìgbà téèyàn ń gba goal against rẹ̀. Because kò make sense. What is the end? Gbogbo òru yìí mo kàn ń wò, mo kàn ń wonder ní pé, ah, àbí sí wọn ṣáà lè sọ pé bóyá ó mu tí mi, because kò ní, you actually sat down and wrote, okay, tí bá ṣe báyìí, Àbíkẹ́ máa look so defeated, or Àbíkẹ́ wọn ní láti ẹ̀ mọ́ ní nígboro. You understand?
Bẹ́ẹ̀ni.
Kí ni rationale?
Frambale, thank you for 200 stars. Ah, brother mi, thank you, thank you.
So, mo kàn ní kí n chime in ni o, because I'm perplexed. Mo sì ń wonder pé ọmọ yìí ó rọra kó má parẹ́. Ibi tó ti ń léyàn, Àbíkẹ́ ó dẹ̀ máa ń sọ kí nìyẹn pé ọ̀bọ ló máa parẹ́. Ọ̀bọ ló máa parẹ́ because eléyìí tí government tí tó àbá get, they better get involved in a very deep way, because there are so many questions tó ní láti béèrè lọ́wọ́ ẹ̀. Number one, o fraudulently sọ pé èèyàn kan fraud, whereas ìwọ ló fraudulently actually kidnapped those people. Ìwọ ló kidnap wọn and you starved them. Ẹni tó jẹ́ pé bóyá she ẹni tó, from what I'm seeing, lady yẹn gan ara ẹ̀ ò yá, O deprive her of her human right by not taking her to the hospital because o fẹ́ kọ́ mọ̀ pé ìwọ ló
Ṣe rí, mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo àwa tá a wà lórí ìkànnì, tá a bá ti ń wò wípé èèyàn kan ń ṣe nǹkan kan tó ń lọ sókè, àwa ń bínú ẹ̀, àwa là ń bínú ara wa, because ẹni yẹn, Ọlọ́run fi ṣe ìṣíwájú ni. Ọlọ́run sọ wípé nínú àwọn oní fracas, Àbíkẹ́ ló máa kọ́kọ́ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. So táwa náà, téèyàn bá ṣoore, téèyàn bá ṣoríire, tó nínú re sí, ìwọ náà ṣe tiẹ̀. Kò ní pé kó má débi tó máa dé, kò ní pé bí akẹ́yẹ ọlá ẹ kù, kò ní kọ́lá ẹnìyẹn náà kù. Ojú ọ̀run tó tá a wà yìí, ó tó ẹyẹ fò. Kò ní pé kí Àbíkẹ́, kò ní pé kó má ṣe. Ó lè jẹ́ pé ẹ wò, for example, òkété, ká ní kì í ṣe pé ó bínú sí Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn ni lórí ẹ bí nǹkan ẹ̀ ṣe ń lọ sókè, kó wá mú iná ọmọ ẹrú ẹ̀ yẹn, kó ní pé kí wọ́n lọ kọ́ bí wọ́n ṣe ń sin ẹlẹ́dẹ̀ lọ́dọ̀ àǹtí Tóyìn. Ṣó ti yé yín? Ó lè ralẹ̀ kọ́ bá ṣe farm, ṣùgbọ́n mi dà wípé torí àfi irú ẹ̀ àfi kọ́.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún mi ìdọ́rọ̀ mọ́ ilé nìta.
Yes ma.
Ṣe rí nǹkan tó mú mi tí mo bẹ̀rẹ̀ sí ní admire Àbíkẹ́, ìgbà tó lọ ṣe ṣíà tó ṣe yẹn, school mi nìyẹn, Our Lady of Apostles ni mo lọ. I was shocked ìgbà tó wọ́n ní school mi rèé. School mi ló lọ ṣe gbà ṣíà table tó ṣe in what, 4, 5, 6 years ago. That was my school. Alma mater mi ni. I did for secondary, Nàìjíríà ń pè primary and secondary school mi nìyẹn, Our Lady of Apostles, OLA. So ìyẹn ló mú mi tó like ẹ pé, ah, ẹni tó ti kúrò ní school yẹn, bí àwa ta ti kúrò in God knows how many gbogbo years ní àti ever think about something like that. For this lady to go back and do, she I mean, she won my heart over ní ọjọ́ yẹn. Pé somebody ṣe mọ̀, university la máa ń ṣe yẹn, university wọn á pè yín every quarterly or whatever, ẹ wá donate something, or every year, not primary. A ní kíní ká máa ń bára wa sọ̀rọ̀ lórí WhatsApp, but just for her, primary school, you understand, primary school, not even secondary
Mo mọ ṣe aga à àní kọ́ká kí the same àwa yìí náà láti wá ń bu a ní kò níṣẹ́ lọ́wọ́.
I was
Ẹni tí a ní kò níṣẹ́ lọ́wọ́, ó ń ṣe nǹkan àwọn èèyàn, ó ná àwọn èèyàn tó ń support ẹ̀ lọ́ndọ̀ ẹ̀, tó dẹ̀ ń ṣe fún àwọn èèyàn níwọ̀nba níwọ̀nba tágbára ẹ̀ ká. Òkè tí a wá fẹ́, a fẹ́ ṣe, ẹ máa gbọ́ mà, ó ṣe nǹkan tágbára ẹ̀ ká o. Òkè tí a wá fẹ́ ṣe pé òun lè overcome ẹ̀, a fẹ́ fagbára fi ṣe times three, meanwhile ó ń lulẹ̀ ni. Ẹ wò ó, kí la wá kúkú wá ń bẹ́ nìyí jà fún? Kí là ń bàjà fún?
Àbò mi.
Ah, ó ń ṣe nǹkan genuinely. Ìwọ àfi tó bá máa ṣẹ̀ṣẹ̀ lọ́la fún wọn ní ibi tó náà ti joyè, o ò tí ì ṣomi fún wọn bẹ̀, o ò ṣe kinní kan, ó kàn máa kó hanky, ó máa fi bo ìka ọwọ́ ẹ, ìka tó ti jẹrà yẹn, tí kurukuru ti bò lọ́wọ́ yẹn, wà kàn fi bò, wà máa mú fáànù, wà máa fi fẹ́ra kiri bẹ́ẹ̀ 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 ni tí wọ́n sílẹ̀ lẹ́wọ̀n.
Ẹ̀hẹ́n, o fẹ́ kó lọ tì mẹ́wọ̀n, kó jí ọmọ pé imagine ẹni tó ń lé kiri yẹn last year, lady yẹn, let me tell you, lady yẹn ó lè máa like ẹ àwọn èèyàn rẹ̀. Lady yẹn, ilé méjì simultaneously ló kọ́ last year, ilé méjì méjì. Àbíkẹ́ tó ń lé kiri yẹn, wo téèlì Àbíkẹ́ ló ń wò, kò rí ojú Àbíkẹ́, because ó máa tẹ̀kẹ̀ ní 10 years kó tó débi tá Àbíkẹ́ dé ọwọ́ Ọlọ́run. So eré tó ń sọ́kọ̀ because even bó ṣe
Dangote Ibrahim, welcome. James Bond, mo kí n.
Wọ́n ní owó tó ọmọdé bá pa láàárọ̀, ó fi ń jàkàrà.
Àkàrà ni.
Àkàrà ló ń fi gbogbo owó ẹ̀ jẹ.
Àkàrà ni.
Àkàrà ló ń jẹ, because tẹ bá mò ń ṣe mọ̀, mò ń wo ó dà bá Àbíkẹ́ lọ sí party kan lánàá, tó kàn ń admire létí yẹn. Ṣé irun tó gbé sórí la fẹ́ sọ ni? Ìwọ kẹ̀dẹ̀rẹ́, you this other girl, mi ìfẹ́ dárúkọ ẹ̀. Gbogbo owó ìwọ ló ń gba mílíọ̀nù mílíọ̀nù. Mi ì rí èmi arúgbó àgbàlagbà, àwọn irun tó máa ń gbé sórí, mi ò lè gbé sórí.
Ah, ó nágbára. Esma, ẹ má bínú, bóyá ojú, bóyá èmi ni mi ì tún wo side ibẹ̀ yẹn ni. Ẹ jọ, ṣé kò sẹ́ni tó tiẹ̀ ní làákàyè nínú àwọn tó ń dáwó fún yàrá pé gbogbo nǹkan tó náà ń ṣe fún ẹnu ìṣó wọn ò rí? Ẹ má bínú máa, bóyá mi ò.
Àbí aṣọ tó ń wọ̀ yìí, àwọn aṣọ tó ń wọ̀ ìyálé mi, àgbàlagbà ní àgbàlagbà, mo fẹ́ lè tóbi lọ́mọ wàhálà mi ò lè wọ àwọn nǹkan tó ń wọ̀.
Mo máa ń wò pé mo ní nírọ̀ wo lọmọ yìí máa ń wò.
Bọ́láńlé, mo kí.
Mi rí irun tó make sense lórí títí.
Ah, ó ti bá ó ti
Tó náwó ẹ̀ bóyá oúnjẹ
Dangote Ibrahim, thank you for 100 stars, thank you. Ṣe rí ẹ téèyàn ọ́ní téèyàn bá ń ṣe dáadáa, ẹ kọ́ máa ṣe burúkú fún yàn, dáadáa ló máa bá yàn. Ṣùgbọ́n mi dá wípé torí dáadáa ò sí nínú ẹ̀jẹ̀ òkété, ṣó ti yé yín? Ẹni tá a ti fi bú ni. Ṣe rí, bó bá ṣe oore gan, bó bá ṣe oore nínú ibú tó fowó nǹkan kó jọ, ẹni tó ṣoore fún gan, ibi náà ni òun náà máa tún dé ní ibi ni.
Nígbà tó fi ẹni yẹn náà fi ń gbà.
Bẹ́ẹ̀ ni.
Ewu gbogbo owó tó pàjọ nígbà tí Lizzy.
Nígbà tó bá ní òun gba £14,000, £14,000, nígbà tó ń sọ pé òun gba £14,000 yìí, dọ́là náà máa ṣì wọ́n ní Nàìjíríà.
Ó máa ṣì wọ́n.
Ó máa ṣì wọ́n.
Ẹ mọ́jú tó jẹ́ ni.
Ẹ ọmọ yóò rí yàtọ̀. Ṣé mọ̀ pé kò ń ṣe owó monetization gan ló fi ra mọ́tò? Ṣé mọ̀ wípé àwọn èèyàn ló tún ra mọ́tò fún abẹ́mọ̀? Owó yẹn ò dẹ̀ di nǹkan kan, owó yẹn ò dẹ̀ di ọlá, kò di ọlá fún. Even gan kò lè jẹun nínú ṣọ́ọ̀bù tọ̀nà sí fún. Ẹ wo ìbínú Ọlọ́run tó dìídì sọ̀kalẹ̀, tó dìídì ń sọ̀kalẹ̀ sí arábìnrin yìí lórí, tó dẹ̀ ń rọ̀ bí òjò. Ẹ wo, ó wá tún gbórí burúkú. Èèyàn kan wá náà òun olówó fún ẹ, ó wá ní kó wá máa bá àwọn èèyàn wa jà. Ìbínú máa jọ bá yín ni o. Ìbínú Ọlọ́run ó máa bẹ̀rẹ̀ sí ké tọ́tọ́tọ́tọ́ bá yín. Olówó burúkú tó fẹ́ máa fi owó ẹ̀, ó fẹ́ máa fi entice wa, tó fẹ́ máa fi impress wa, tó fẹ́ máa fi increase wa, tó fẹ́ máa fi decrease wa. Ọlọ́run ó máa wo ọjọ́ àárọ̀ yìí, ó máa bẹ̀rẹ̀ sí palẹ́kún. Tó bá ti ń sunkún tẹ́lẹ̀, kò ní rẹ́rìn-ín. Àǹjọ̀nú ò ní gbé owó wá fún mọ́ tó bá ń gbówó wá fún tẹ́lẹ̀. Ah.
Èmi ò believe bọ́ sọ mi pé ẹni tó bá ní kó lọ.
Thank you, sister mi ọlọ́wọ́ síbi. Thank you, ma. Thank you, ma.
Tó di yé mi.
Yes, ma.
Ìka wà nínú ara ẹni yẹn tẹ́lẹ̀ láti ṣe ìka, irú ìka bẹ́ẹ̀ tó èmi ò ní tèmi, mi ò believe pé èèyàn kan ló ń ràn láti lọ. Á jẹ́ pé ìka òun fúnra rẹ̀ ìka ni. Kò yé yín? Á jẹ́ pé òun fúnra rẹ̀ ìka ni, because tí ìka ò bá sí, kéèyàn fún ẹ ní 1 billion pé ó lọ dá èèyàn lóró. Ẹ wo orú ọlọ́wọ́ síbí yẹn. Mi ò sọ pé ó sì kì í bọ̀, bó tiẹ̀ ṣe look, bọ́lọ̀ ń ṣe da ní lẹ́gẹ́lẹ́gẹ́.
Sí náà, ó fẹ́ kó gbórí ilẹ̀. Ah, ilé ayé yìí ò le tó tó bẹ́ẹ̀. Ẹ wo bá a ṣe fojú ẹ̀ rí.
Kéèyàn wá ṣe nǹkan tó yẹ pé ọlọ́pàá ń gbé ọlọ́pàá, ẹni tí ó tó dà pé nínú lójú mi, ó dàbí ẹni tí ò ní agbára rárá, tó ti yé yín.
Flexible ni, flexible ni, sister mi. Ah, ọgbọ́n wà lórí.
Kẹ́mi.
Ọgbọ́n wà lórí gidi.
Kí ọlọ́pàá máa fà káàkiri, ọlọ́pàá máa fà kiri, ọlọ́pàá máa fà kiri. Ẹ́ tó dẹ̀ mọ̀ pé nǹkan tó ń fà á fún ó wà lọ́wọ́ ẹ̀.
Ọwọ́ ẹ.
Ah.
Ẹ.
Anyway, ẹ jẹ́ n fi nílẹ̀ sá.
Yes, ma.
Eléyìí tó orí mi ó ṣe mí nípa yìí.
Ó nágbára, ó ní agbára. Ọlọ́run dẹ̀ ti dìde. Yes, ma. Thank you, ma. Ẹ ṣeun.
Ọlọ́run ti dójú.
Ọlọ́run ti dìde. Òkété, ohun tó fẹ́ ṣe, agbára tó máa ń dọ́gbọ́n lò àti àwọn olówó burúkú ẹ̀.
Àwọn kan ń try láti tán, kò sí bọ́n ṣe máa, Ọlọ́run máa fi gbogbo wọn wò ní lórí ọ̀rọ̀ ilé ìwé. Ọlọ́run á bí wọn wò ní because orí òtítọ́ ẹ jẹ́ ìfi ń lẹ̀ sá. Ok sá.
Mo ń dá yín lóhùn mà. Yeah. Hello, ma. Ok, wọ́n ti lọ. Now, ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí wọ́n máa tàn yín jẹ. Tó kété bá jáde ńsìn, tó bá wá fún yín. Wow, Àbáyọ̀mí Adélẹ́yẹ, thank you for 100 stars, thank you. Ẹ ṣé o, ẹ ṣé fún stars yín o. Ẹ̀yin star sender wa, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá ń jáde, tí wọ́n bá mú irọ́ wá fún yín, tó kété bá jáde, tó bá wá rẹ́rìn-ín, ó yẹ kẹ́yìn náà mọ ẹ̀rín akọ àti ẹ̀rín abo. Ah, 500 stars, thank you. Fúnmiláyọ̀ dáadáa, àbí ẹ jẹ́ ká kí wọn. Thank you, ẹ̀yin star sender yìí. Fúnmiláyọ̀ dáadáa, ẹ ṣé máa. Tí wọ́n bá ń jáde, tí wọ́n bá ń sọ fún yín wípé, ah, ẹ bó ṣe rí rèé, bó ṣe rí rèé, ah, kíní gbá ìyàwó kíní kan, ah, Ah, wọ́n ti activate star send party o. Àbájọ wọ́n ti activate star, Facebook ti activate a star party. Thank you, Sister Rosemary, Sister Latisne. Now, ẹ wo bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí nsìn. Gbogbo ẹ̀yin tó yẹ jẹ́ pé àwa mẹ̀kúnnù ní Nàìjíríà, ẹ jẹ́ ká mọ ibi tí a máa máa wá oore wa sí. Ẹ jẹ́ ká mọ ibi tá a máa máa wá oore wa sí. Àwọn kan wà tó jẹ́ pé olóore ẹ̀dẹ́ ni wọ́n, òfun ni lódìẹ ẹdìyẹ sìn fi gbódìndí ẹ̀mí ni. Irú arábìnrin, public ni ọ̀rọ̀ ẹ̀ wà. Good morning, Andrew Gray. Andrew Gray, mo kí yín. Ọ̀rọ̀ ẹ̀ wà ní public, èèyàn kan dẹ̀ lọ há mọ́ ẹni tó yẹ pé public ló fẹ́ ṣàánú fún ìwọ dẹ̀ mú ó há mọ́. Ẹ mọ̀ wípé téèyàn bá náà ní charity, charity, àwọn èèyàn máa ń lọ sílé charity tó máa ń lọ fún àwọn èèyàn ní nǹkan. Àwọn èèyàn máa ń lọ sí charity house tó máa ń lọ fún èèyàn ní nǹkan. Ibo ni a mọ̀ tóun lọ fi ọmọ yìí sí, táwọn èèyàn bá sọ pé arábìnrin tẹ́ gbé wá sí orí social media tá a rí ìyá àbèjì, òun la fẹ́ rí, àwa máa mú wọn lọ sínú fọ̀ lọ́hùn inú abúlé. Ibo ni charity office yín wà? Ṣébi tó wà lélẹ́yìí? Ẹ jọ, kí ni òun fẹ́ sọ fún àwọn èèyàn? Ẹ jọ, kí ló fẹ́ sọ fún àwọn èèyàn? Ẹ jọ, ń tọrọ lọ́rùn. Ẹ jọ, àlàyé wo ló fẹ́ ṣe fún àwọn ènìyàn? Àlàyé wo ló fẹ́ ṣe fún àwọn ènìyàn? Because kò yé èmi. Ẹ wo ìṣáríìtì náà lọ, àwọn wèrè tó ń tẹ̀lé ẹ ọ̀ní ọ̀bẹ́kún dọ́dọ̀ ẹ̀ kọ́ tún bẹ́kún padà tó bá bẹ́ ìfù gan. Ìyá àbejì, àwọn ìyá àbejì wọ́n bá ẹkún. Yes, Ọláyínká Fíkì Timothy Sodiq Shina, mo kí gbogbo yín o, mo kí gbogbo yín. Wọ́n bá ẹkún àwọn ìyá àbejì, ẹkún ni wọ́n bá dọ̀dọ̀ ẹ̀. Ẹ ìpayín keke inú ẹ̀ ló wà báyìí. Ẹ ló inú ẹkún lọ́wọ́n ìyá àbejì lọ́ba ṣé kínni lọ́ba dé ọ̀dọ̀ òkété. Ẹjọ́, inú kí ló wà? Inú ọ̀fọ̀. Torí ẹni tó náà fẹ́ tó bá ẹ̀pù dọ́dọ̀ ẹ̀, tó lọ confuse, tó ní kọ́ máa tó ń kọ́ ọmọ kékeré tí wọ́n like irọ́, òun kọ́ wọn ní irọ́ ní public, òun gbé ojú wọn síta. Ìwọ náà dẹ̀ ní titi ẹ, o ò tí ì fijọ́ kan kó o fi gbé ojú ẹ̀ wá ta pé ó yá sọ̀rọ̀ káyé rí ẹ. Kí ló wá dé tó fi ń ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ? Kí ló dé tó fi ń ṣe bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ? Òkété, ìkà ni ẹ́. Kí ló ṣe? Kí ló ṣe fún ìyá àbèjì? Kí ni o ṣe fún ìyá àbèjì? Hospital wo ló gbé e lọ nígbà tó rẹ̀ ẹ́? Kí ni nǹkan tó happen sí i? Wá fún wa ní calculation nǹkan tó wọlé fún wọn, mọ́tò tó bá wọn rà dà, ilé tó bá wọn gbà, ilé tá a rí tó bá wọn gbà. Ẹ wo ní tí mo gbọ́ lórí ọ̀rọ̀ ilé yẹn. Ṣé ẹ rí ilé tí ó kọ́kọ́ lọ fún wọn sí yẹn? Ilé tó kọ́kọ́ lọ fún wọn sí yẹn, tẹ́ ẹ rí tó ṣò fún yín, tó ṣò inú ẹ̀, tó ṣe kíní yẹn, tó ṣe kẹrẹ yẹn, inú ilé àwọn tó mọ̀ dáadáa ni wọ́n ní inú ilé mọ́mí ẹ̀ ní ká má tún lọ fi orúkọ bí orúkọ àdírẹ́sì kìíní ẹ̀ síta. Ilé ìyá ẹ̀ ló ti ṣe fídíò yẹn, fídíò tẹ́ rí yẹn. Wọ́n lo bẹ̀yẹn fún bí oṣù 3. Mọ́mì mi, mo ní màmá kan, màmá ra tó mọ iyì ọmọ, kò fi mí ṣeré. Mọ́mì mi, mọ́mì Ọ̀nàdẹ́kọ̀, Ọlábùnmi Ọ̀nàdẹ́kọ̀, àgbáyé dalẹ̀ fún mi, ìyá mi. Kéwékéwé ò ní kó àwọn ọmọ yín lọ. Inú ilé ìyá ẹ̀ ló ti ṣe fídíò yẹn tẹ́ ẹ rí. Fún mi láyọ̀ dáadáa, thank you mọ́mí o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ṣó ti yé yín? Ẹ ṣe bí àtẹ̀sí gbọ́ wípé wọ́n ti gbowó jáde lọ́wọ́ Jókòtádé. Ṣó ti yé yín? Ẹ mọ̀ kébi tí ọ̀rọ̀ ti wọ́ wá náà níbi ọ̀rọ̀ pé ọ fi ọgbà owó sọ́dọ̀ fẹ́yàn kan. Ṣó ti yé yín? Sínsìn ìgbà tí ẹni Jókòtádé tó ti jáde, tó adẹ̀ ti fún àwọn kankan náà yọ wọn náà. Ẹ lè sọ pé ẹ fẹ́ blame Àbíkẹ́ o, ẹ má gbé ọ̀rọ̀ lọ sọ́dọ̀ Àbíkẹ́ rárá. Àǹtí yẹn náà dẹ̀ ti ṣe kíni, wọ́n ti ń ṣe Mohbad case wọn lọ. Àfi tó bá wá sọ pé àwọn tó fẹ́ wá tú àwọn nǹkan kan fún wa, tó jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ sọ fún wa pé Àbíkẹ́, ọwọ́ Àbíkẹ́ ni àwọn ìyá àbèjì wa, ohun tó bá ti fi lè mú ẹ̀rí yẹn wá fún wa, òun làwa máa mọ ohun tá a fẹ́ sọ. Ṣùgbọ́n ẹ̀rí táwa ní téèyàn afẹ́kọ́ sọ̀rọ̀ sí náà ni wípé Ibo ni ìyá àbèjì wà gbẹ̀yìn? Ilé ọ̀hún, ilé ìyá ẹ̀ ló ti ṣe fídíò yẹn. Nígbà tó lò bí oṣù bíi 3 bíi 4 ń bẹ̀, lọ́lọ́ gba inú abúlé yẹn, lọ́lọ́ gba bẹ̀ yẹn fún wọn, ibi tẹ́ ti tí ìyá àbèjì kú sí. Hello, inú ibẹ̀ yẹn ni wọ́n ti ṣe. Ẹ rí pé inú ilé yẹn neat gan, àbẹ́ mọ̀ pé ilé tuntun ni? Àfi téèyàn bá ń tọra ẹ̀ jẹ, ilé tuntun ni ilé tí wọ́n ti lọ. Ilé tuntun òun ni ilé tí wọ́n ti ṣe fídíò yẹn fún wa, tó sọ pé wọ́n gbà. Òkété dẹ̀ gba owó iyebíye lọ́wọ́ àwọn èèyàn. Ṣé eléyìí dáa lọ́wọ́ wọn tá a rí i pé wọn ò ní ohun tí wọ́n lè fi pariwo? Ìwọ̀nba ohun tá a wá ní lórí platform wa táwọn èèyàn lè fi gbóhùn wa, a tún fi ń rip wọn. Òkété rípà ni ẹ́. Even tí ẹnu ìṣó bá jáde lọ́la, tó bá sọ pé mo ti gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ tóun ti sọ, òun ti kó jẹ́ o, ẹ má bínú o, ẹ jọ, òun nídìí 100,000, òkété ẹnu ìṣó ò lè rí. Òkété ti lo inú ẹnu ìṣó, ó tún lo ìta ẹ̀. Ṣó ti yé? Òkété ti lo inú ẹnu ìṣó, ó ti lo ìta ẹ̀. So kí tó bá dẹ̀ ti ń lo nǹkan kan lọ́wọ́, ó gbọ́dọ̀ wá alternative. Alternative òun ló tún fi rí àwọn ìyá àbejì, ló tún fi rí wọn lò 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 lò. Ẹ tún rí i pé bó ṣe ó máa ń sọ fún àwọn èèyàn kan máa lọ bá òun wá àwọn èèyàn tó bá ń ṣe kíní wá o. Thank you. Ìkàlàyé ọ̀lẹ, ìkàlàyé òle, thank you for 100 stars. Ó máa lọ sọ fún wọn kó máa lọ bá òun wá àwọn èèyàn wá, àwọn tó bá ń ti níṣòro. Ẹ̀rí tó máa sọ fún yín pé òun òun sanwó school o. Ẹ̀rí tó máa sọ fún yín pé òun kì í sanwó school. So àwọn tó bá jẹ́ pé bíi pé ọwọ́ wọn ṣẹ̀ṣẹ̀ kàn án, tàbí pé wọ́n ní kinní tó yẹ pé tó bá gbé ọ̀rọ̀ wọn wá sórí kinní báyìí, wọ́n máa sáré dáwó fún wọn. Àwọn tó máa ń gbé wá nìyẹn. Àǹtí Mary, àwọn tó máa ṣe kíni? Àǹtí Mary, hello.
Ẹ káàsán, ṣé ń gbọ́ mi?
Yes ma, bẹ́ẹ̀ ni ma.
Ẹ sọ̀rọ̀ kan sìn.
Bẹ́ẹ̀ ni.
Ilé ìyá ẹ̀ ni wọ́n gbé ìyá àbèjì lọ.
Ibẹ̀ ni, ibẹ̀ ni wọ́n ti ṣe.
Ẹ ní sùúrù.
Ok.
Mo fẹ́ já yín sí ọ̀rọ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé ńgbà tí mo sọ fún yín pé ńgbà tó kọ́kọ́ mú òkété, ó jókòó sórí odó ní ìhòòhò. Òkété ò ti bẹ̀rẹ̀ sí ní lọ sí Nàìjíríà. Tálẹ́ tó gbé odó wá fún? Ṣèbí ìyá ẹ̀ ni. Ìyá ẹ̀ dẹ̀ jẹ́ deaconess ní Redeem. Ta ni ẹni tó gbé odó wá fún òkété tó fi jókòó sórí ìhòòhò tó fi ń ṣe ṣó? Ṣé mọ̀ pé ńgbà yẹn ni Àbíkẹ́ wà Nàìjíríà? Mo ti sọ̀rọ̀ yẹn fún yín. Ṣé mọ̀ pé òkété ọmọ burúkú lọmọ yẹn, àtòun àtìyẹ́ ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe ni pé káàbíkẹ́ má padà wá mọ́. Kó o wá gba tíìmù yẹn mọ́ lọ́wọ́. Ṣe mọ̀ pé yẹ́ sọ pé ó máa kọ́ rédíò and tẹlifíṣọ̀n? Bẹ́ẹ̀ mo rí i pé ẹ ti sòótọ́ ọ̀rọ̀. Ilé ìyá ìná gbé lọ, wọ́n dẹ̀ lu ọmọ yẹn. Ìyá ẹ̀, ìyá Adébísí yẹn, ọwọ́ ẹ̀ gbà bẹ́ẹ̀. Okay sir.
Yes ma, thank you ma. Yes ma. Ní ìgbà tí ó tó bí oṣù bíi 3, nígbà tó tó oṣù bíi 3 tí wọ́n wà ní ilé yẹn ni wọ́n wá lọ wá ilé fún wọn. Àbí ẹ ilé tí wọ́n náà gbà fún wọn gan, tí ibi tí àwọn ìyá ìbejì kú sí yẹn, landlord gan máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ kékeré kọ́ lẹ́rù pé wà nílẹ̀ yìí. Landlord gan ti ìdí landlord àwọn ìyá ìbejì, ìdí ẹ̀ ti ń gbọ̀n pé ṣé òun ò ṣe àwọn èèyàn gbà sílé báyìí. Ilé tọ́nà wọn ìyá ìbejì gbà yẹn, 2,000 gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ o, lọ́nà ń san lóṣù. Wọ́n ní 2,000 ní ilé yẹn lóṣù. Èló ló tún wá pè fún wọn public? Èló ló wá pè fún wọn public? Ìkàlẹ̀ yan o. A ṣe pé èmi máa ń wò wípé wọ́n sọ wípé lọ́wọ́ ẹni tí ó ní láti máa gbà fẹ́ni tí ò ní ni, àbí àṣẹ pé lọ́wọ́ ẹni tí ò ní Láti máa gbàfẹ́ ni tó ní ni, because ẹni tí ò ní, tó jẹ́ pé ó ní àdánwò, ẹni tó ní ló máa bá a sọ̀rọ̀ táyé máa fi gbọ́ bíi tọ̀wọ́n yá àbèjì yìí. Òkété tó ń claim pé òun ní, àwọn ìyá àbèjì ò ní, àwọ̀ ẹni tí ò ní láti ń gbàfẹ́ ni tó ní báyìí. Hello, àwọn ṣé rí gbogbo bó ṣe ń ṣe yẹn, ó mọ̀ wípé mò ń já àwọn ẹ mọ̀ pé látìgbà tá a ti kúrò, àwọn tá a ti já kúrò lẹ́yìn ẹ̀ ọ̀hún ṣe kéré mi bá kéré mi akóyí kéré mi káyí mọ́nà akóyí kéré mi akóyí kéré mi káyí mọ́nà akóyí kéré mi, torí ẹ̀ mo ṣe jẹ́ threat fún òkété. Òkété, báyìí ní ìwà rẹ̀, òkété o, báyìí ní ìwà rẹ̀ ò bá fa sórí kò sí. Mi ò fẹ́ mọ̀ wọn tó lè ṣe ṣò ọ̀bí wọn rè, torí mo believe nínú ara, mo believe nínú ọ̀rọ̀ tó ń gbénú mi, torí Ọlọ́run sọ fún mi pé ní ó ní òun ní ọ̀rọ̀ náà. Mo believe nínú ọ̀rọ̀ mi, mo dẹ̀ believe nínú ọgbọ́n orí mi. Ẹnu ṣo pẹ̀lẹ́ tiẹ̀, inú àwọn tó wá bá láyé fọwọ́ tì í, inú wọn tí n bá wo ẹni tó lè gba A1 síwájú ẹ, á jẹ́ pé bí a mo ṣòjòrò nínú àwọn tó bá aláyé fọwọ́ tì í, inú wọn ló wà. Ìwọ ṣá máa lọ patí, máa dọ́gbọ́n ṣe bí i 3 3 minute video yẹn, ìwọ ṣá máa jù sórí ìkànnì fún wa, jẹ́ ká máa mọ̀ pé ó wà òkè tí yàdẹ́ ń jẹ́ lábẹ́lẹ̀. Hello, nínú first grade, ṣó mọ̀ pé oríṣi aṣọ mẹ́ta ló wà? A ní first grade, second grade, third grade. Ṣó wá rí ìtó wá burú jù? Bansari. Ìyẹn ni pé àwọn aṣọ tí ò make sense mọ́. Ṣó rí first grade nínú àwọn tó jẹ́ pé báláyé fọwọ́ tì, inú wọn ló wà. Tí n bá ṣòjòrò ni máa ní mo gbé fẹ́ lómi. Wọ́n ti ń sọ̀rọ̀ ẹ ń pọ́ fẹ́ ṣe ẹ́ lóore kó tó dé. Kí ló wá fà tí ó jẹ́ pé tẹnu ti jòbótúlà ó tún ṣíwájú tiẹ̀, pẹ̀lú bó jẹ́ pé ibi tó wù wọ́n lọ́nà ń lọ wálẹ̀ sí fún ẹ? Ìwọ dẹ̀kọ́ ló nílé. Taofik Kẹ́ni mo kí n last king, èmi náà ní báláyé fọwọ́ tì í. Ìwọ dẹ̀kọ́ ló nílé, wàá dẹ̀ mú ẹnu bẹ́ẹ̀ ẹnu ṣàkùrọ̀ yẹn, wàá dẹ̀ wàá máa fi jó fún wa. Ẹ dẹ̀ rip wa lórí ìkànnì yìí, ẹ dẹ̀ gbá èmi ẹ oyè blog good morning, ẹ dẹ̀ rip wa, ẹ dẹ̀ gbá èmi tí mo máa sọ pé àṣepẹ́ ẹni tó bá náà ń gbọ́n gbà mí, wọ́n máa ń kó ìgbà tí ọgbọ́n bòyàn, ẹ dẹ̀ kó gbàjú bòyàn, ẹ dẹ̀ kó ẹ kó gbàjú àti dìde, ẹ kó bò wá. Ẹ dẹ̀ plan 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 plan, ẹ plan pé ẹ ra mọ́tò, ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan ìtẹ́ ń ṣe yìí, ẹ dẹ̀ fi ń gbà àwọn èèyàn ni. Ẹ dẹ̀ keep doing this, ẹ dẹ̀ keep doing this fucking rubbish. Hmm? Ṣé mi náà lè ṣe ni? Tí n bá kọjá síbi àwọn ibì kan bí ibi ìbáyìí ń sìn, ọ́n ń ta àwọn bí èmi ní bí kàtàngúà yẹn, àwọn ṣe bí wọ́n ṣe bẹ̀ bí bùtíìkì ni, tó yẹ pé aṣọ tó bá fẹ́ ra aṣọ olówó pọ́kú ni. Ṣé mi náà lè dọ́gbọ́n lọ bẹ̀ kí n lọ wá àwọn tó bá dáa, tàbí kí n tiẹ̀ bọ́ síbi àwọn tí àwọn bíi bùtíìkì nígbà kí n lọ wá àwọn aṣọ tó ṣe kínní, kí n fi sára, kí n bẹ̀rẹ̀ sí fi sára, kí wọ́n máa débi, kí wọ́n máa ní mo ẹ̀ṣẹ̀ ra jíwagọ̀ kan lé ni? Èmi náà lè ṣe é, ṣùgbọ́n èèpà mi ń para ẹ̀ náà ń pajá. Ẹnu ṣo tiẹ̀ ti bá ẹ̀, ẹnu ṣo tiẹ̀ ti ṣe kí ni, tiẹ̀ ti bá ẹ̀. Ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù yìí. Hello. Yéè o, ẹ ká sọ jàre. Ó jàre, lẹ́gbẹ̀ẹ́ olóyìnbó sọnù.
Ibi tẹ́ ń ká òkété mọ́ yìí kò tẹ̀ wá dára. Wọ́n ní ẹni tó bá mú ojú ọ̀nà náà ló máa ń dó tìyàn. Ẹ dúró tì ráúráú.
Ọmọ.
Ẹsẹ̀ wa, ẹsẹ̀ yẹn ti fẹ́ yọ jábọ́.
Ẹ ti gbọ́.
Kò lè dárí dáadáa mọ́.
Ẹ tí ì gbọ́, Ẹ tí gbọ́rọ̀ wọn àgbà yẹn ni a ní ọmọ náà ká ní í ṣekú pọ̀ ká ọmọ náà èrè ní í ṣekú péré. Èmi ọmọ òkété ní í ṣekú pa á. Àdífá fún ikú, àdífá fún ikú tó náà òun ò fẹ́ pò kété tẹ́lẹ̀. Nígbà tí òkété bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo wèrè, èmi ikú mo bá bẹ̀rẹ̀ sí sọ wípé tó bá jẹ́ pé mi ni lóòótọ́ ni ikú ni mí, ikú kan kò gbọ́dọ̀ pa mí, àrùn kárùn kan gbọ́dọ̀ pè mí dè, nítorí pé kí ni èmi ọmọ kú tí kò gbọ́dọ̀ pa mí, ọmọ àrùn kárùn gbọ́dọ̀ ṣe. Tó bá jẹ́ pé tèmi òun ni òkété nítorí ẹ̀ lọ ṣe oògùn kiri pé ikú òun ò fẹ́ kíkú pa òun, òun ò fẹ́ ṣẹ̀wọ̀n, á jẹ́ pé lọ́sàn-án gangan, ọ̀sán gangan ní gan ní gan ní báyìí ní kíkú pò kété, ọ̀sán gan ní gan ní báyìí ní kíkú pò kété, èmi ọ̀gbọ́n.
Ah, in fact, kò sí nǹkan tó lè sọ bó bá ti gbé wá báyìí. Ẹ̀yin nìkan lásán tẹ wá fèsì ẹ̀gàn àwọn ọmọ ayé gan-an wọn ò rí fèsì lẹ́yìn tó ṣe fèsì ẹ wá fún jẹ back to back. Ah, kò sí ẹ̀ wá mọ ibi tó ń fẹ́ yí sínú gbogbo ẹ̀. A ò kété pẹ̀lẹ́ o, kò bó ti ṣe tipẹ́, ó ti kàn ẹ́ báyìí tán báyìí tán ni ó wàá síbi tó fẹ́ yí sí, wá fẹ́ wá gbọ̀nà láti pa ẹ́ lẹ́nu wọn kẹ́ má sọ̀rọ̀ tó tán rẹ jẹ́.
Èmi tẹ́ pé Èmi tẹ́ pé tí mo
Wọ́n ti ṣe sáwọn tó ṣíwájú, àwọn tó lẹ́nu jù ẹ lọ, ó pọ̀ lọ́wọ́ àwọn èèyàn káàkiri.
Mi ò sọ ìlú mi o. Mo lè bá wọn ní problem bíbá yìí pé kán bóyá mò ń lọ bí iṣẹ́, kò sí ìyẹn òun ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Mo lè máa lọ bí iṣẹ́ kọ́lọ́pàá mọ́ta mi o, ìyẹn òṣìṣẹ́ ń ṣẹlẹ̀ bọ́ pé bí òkété wá fẹ́ yín bì báyìí, ọba ni mí, ẹ̀ ló yín bì, ọba ni mí.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe máa jẹ́ nìyẹn.
Eléyìí ò ń ṣe UK o.
Àwọn ló ń wà burúkú.
Arab country ni bí o.
Bẹ́ẹ̀ni, ẹ wo gbogbo system tó lò pẹ̀lú ẹnu ìṣó, system yẹn náà ló wá ń lò pẹ̀lú ẹni náà. Wàá máa wá, wàá máa forúkọ àwọn èèyàn gba owó. Ẹ wá wò ó, ẹ gba lọ́ọ̀yà báyìí nígbà case Lizzy Anjorin. Ah, àwọn tí wíìn lónìí o, àwọn tí wíìn lọ́la o, àwọn tí wíìn lọ́tùnla o, àlísì ti lulẹ̀, wọ́n ti gbé, wọ́n ti ṣe gbá.
Tó bá sọ kíní yẹn gbà yẹn, tó bá sọ kíní yẹn gbà yẹn, tí ẹ bá wo bí ó ṣe máa ń rí lára wa pé ah, àṣepé àtútù wíìnì, àtútù wíìnì, àṣepé ṣe ló ń rí ìpò wa.
Ó rí pu ó alọ conference. Conference l'Abuja, ah, ó máa dirty gan, ó máa ṣe kinní kan gan, ah, news máa gbà, ó máa gbogbo news ló máa gbé.
Lọ́yà Wàhábù, lọ́yà Wàhábù, lọ́yà Wàhábù, bàbá oníbàbà, ó kàn fi bàbá, ó kàn máa mú fọ́tò bàbá oníbàbà, á kàn gbé sórí igbá.
Ó fi
Àrí bàbá ní kóòtù. Ẹ lọ́yà tó wá lọ gbà tọ́jọ́ tí òun àtòkè òun àti ẹnu ìṣòmọ́lé.
Àwọn lọ́yà ló 20,000.
Ọwọ́ àtúwá tí.
Àwọn lọ́yà 20,000.
Wọ́n ní wọ́n ṣẹ̀ ní kí wọ́n wá ní kí lọ́ọ̀yà bọ́ bàtà lẹ̀.
Ṣé lọ́yà nìyẹn? Lọ́yà tó lẹ́nu bẹ́ẹ̀, lọ́yà.
Ẹ à ẹ wá wo bí kìíní ṣe ń ké. Ẹ ó ti sú mi, ó ti sú mi, mi ò ṣẹjọ́ mọ́, mi ò ṣẹjọ́ mọ́.
Ẹ wá fọ ẹ mọ nǹkan tí mo fẹ́ sọ, ẹ mọ mo fẹ́ sọ. Nígbà yẹn, wọ́n ní kẹ́nu ìṣó sọ pé kó má sọ̀rọ̀ Lizzy Anjorin mọ́, ó sì continue. Wọ́n wá ní kó má sọ̀rọ̀ ẹ̀. Òkété ò ní kú sí táṣọ ẹ wà.
Kò ní kú síbẹ̀, kò ní kú síbẹ̀.
Kò ní kú sí táṣọ ẹ wà. Ìwọ ní máa sọ pé àwọn kan sọ̀rọ̀ wọ̀ ta ní ẹ́, àwọn ìyá aláya tiẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ lórí social media.
Ó ń ṣeré ni. Sẹ́yìn
Ọmọ bẹ̀ lórúkọ jẹ́, ṣé wò gbà yàn lórúkọ jẹ́?
Sẹ́yìn believe lórí
Àwọn èèyàn tó ti bà lórúkọ jẹ́ tẹ́lómi ò lè jáde mọ́.
Sẹ́yìn believe lórí kíní. Ẹ wo ṣó ìyá kan báyìí tó ṣe mọ́mí aró láti àbí kí lórúkọ ìyá yẹn tó wà lẹ́kọ̀ọ́ báyìí. Ìyá yẹn láìkí ẹ o. Ìwọ ló wá gbé case yẹn, ló wá ṣe case yẹn.
Àléṣù lè yàn. Àwọn ta ló fún léṣù yẹn náà? Ó yẹ kí èèyàn máa lọ dáwọ́ jọ fún ni o. Ẹ tó fún léṣù yẹn, wọ́n rí tán. Èṣù of London. Orúkọ burúkú ni. Èṣù yẹn tẹ̀ mọ́ lára pátápátá ni. Wọ́n fi stamp èṣù yẹn mọ́ lára. Èṣù wàá padà ṣẹ̀wọ̀n Nàìjíríà lágbára Ọlọ́run.
Ó nǹkan tí nǹkan owó tó ní kọ́ dá owó ẹjọ́.
Ẹ̀rí lánàá tẹ àná tẹ update báyìí náà bá sáré ó tútù sẹ mo ní wèrè.
Àṣẹ ìbáwo?
Láti mọ̀ ẹ́.
Ṣe báwo?
Ó tútù sẹ mo ní kí ló sẹ.
Àní kó jáde kó wá ṣe show, kó wá sọ nǹkan, kó wá sọ nǹkan, kó wá fún wa, kó wá sọ, kó ṣe update, kó wá sọ̀rọ̀.
Ó ṣe update, àwa wò pé àwọn tútù sẹ, kí ló ṣe? Àbá bẹ̀rẹ̀ sí ṣọ́pẹ́jì ẹ̀ sílẹ̀ fún mọ́.
Òtútù sẹ̀bi báwo? Ó lè tùnà tútù fún 30 million. Òun lọ́dọ̀ títí ẹ̀yẹn ló ti máa ń pe mílíọ̀n yẹn bí ó kàn máa ń pe mílíọ̀n yẹn bí wèrè ni.
Bàbá lẹ́gbàá, mo fẹ́ bèèrè ọkọ̀ àgbọ̀rọ̀ jòbótúlà mọ́ ibo ló gọ sí.
Jòbótúlà gan ti rẹjọ́. Ọlọ́run máa jà rẹjọ́, àtẹ̀bí àtàrẹ kò sí tó dá ń bẹ̀ o. Ọlọ́run máa jẹ tí n bá sọ wípé ká máa.
Ẹ ó ti rẹ́jọ́, ìyẹn ti rẹ́jọ́.
Torí péjì Jòbótúlà ló ń lò sí, kò ló péjì tààrẹ gangan. Jòbótúlà ló ń fi ṣe show mọ́ ló ti jẹ́.
Ó ti ń yọra ẹ̀ nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ti ń yọra ẹ̀ nìyẹn. Ah, ó ti ń yọra ẹ̀ out of case ni.
Jòbótúlà ló ti ń ṣe show, orí Jòbótúlà ló ti ń ṣe show. Owó show tó ń ṣe láti ìgbà tó ti dé Nàìjíríà, orí Jòbótúlà ló ti ń ṣe.
Ẹ torí monetization ni, torí monetization ni. Ó ti yé yín. Ṣe ẹ rí Jòbótúlà fúnra rẹ̀? Ẹ mọ̀ pé kò tí ì kẹ́kọ̀ọ́ rí. Ẹ mọ̀ bó ṣe máa ń lẹ́nu. Ẹ òun ní certificate rí. Ọ̀dọ̀ ta ló lóun tẹ̀ ti kọ́ṣẹ́ náà? Ọ̀dọ̀ ta ló lóun ti kọ́ṣẹ́ náà?
Radio station oní certificate radio station.
Ṣé ẹ rí?
Station tá a mọ̀.
Ṣé ẹ rí?
Online radio.
Ṣé ẹ rí?
Ta ló dá yàrá yẹn mọ̀?
Ẹ máa wò ibi tẹ́ ti máa bá mọ̀ nǹkan kan tí mo fẹ́ sọ lélẹ̀. Ẹ máa wò. Ṣé ẹ mọ̀ wípé ọlọ́gbọ́n méjì, ọlọ́gbọ́n méjì, wọn ò ní fẹ́ ṣe kíni, wọn ò ní fẹ́ lu jìbìtì ara wọn. Ṣé ẹ rí bàbá ọ̀gá Jòbótúlà yẹn? Ó ní ọgbọ́n lórí gan, ó ní ọgbọ́n lórí gan, parí olódó. Ṣé ẹ rí ìgbà tó nídìí ẹ̀pù yẹn, ó rí wípé ọmọọṣẹ́ òun wà níbì kan tóun lè ṣe kíni, tóun lè jàǹfààní ńbẹ̀. Wọ́n ti bá a dì í. Bóyá kó ó rí wípé àwọn eléyìí ó lè ní ẹ̀ rí pé gbà títí bàbá yẹn fi rí ẹ̀pù gbà wọn, òkété ò gbé wá sórí ọ̀dọ̀ kínní, ó kàn máa ń fẹnu sọ pé a fẹ́ help wọn, a fẹ́ ṣe kínní because.
Ẹ wá mọ funny things, ọ̀rọ̀ ẹni tẹ́ mẹ́nu lé yẹn, ṣe mọ̀ pé olórí burúkú Jòbótúlà ni ò jẹ́ kí Alhaja Lizzy Anjorin assist ẹni tẹ́ dárúkọ yẹn. Òun ló lọ ń ba bàbá yẹn jẹ́, òun ló sì lọ ń sọ̀rọ̀ fún Jòbótúlà ò ní ṣoríire lágbára Ọlọ́run. Ah, ó ṣe bẹ̀rẹ̀ ní o.
Ó wá Ṣe ti rí?
ó sì rẹjọ́ o. Double double lẹ́jọ́ ẹ̀. Òun gángan ni ò jẹ́ kí Alhaja Lizzy Anjorin help máa yẹn.
Ṣó ti yé yín?
Ọ̀rọ̀ tí máa yẹn ò sọ ló lọ ń sọ fún Alhaja Lizzy Anjorin. Ọ̀rọ̀ ìjọsí Alhaja Lizzy Anjorin ò sọ ló lọ ń sọ fún máa yẹn. Bí wọ́n Alhaja Lizzy Anjorin ṣe máa assist máa yẹn, bó ṣe like máa yẹn tó, òun ló dàrin wọn rú. Bí òsì àṣẹ máa ń ṣe, òun náà ló dẹ̀ ṣe láàrin yẹn. Ẹgbẹ́ ìgbà tó dé sí, ó dàrin gbogbo yín rú nígbà tẹ wà nínú kinní nínú gba ẹgbẹ́ ńgbà yẹn. Bó ṣe máa ń ròlò nìyẹn.
Nígbà tí èmi rí pé fẹ́ máa ṣe bí ó ń ṣe bí ọkọ ìyàwó, mú wò pé àbúyá bèrè ọkọ ìyàwó dà. Ẹgbẹ́ àbúrò mi ni ẹ̀ nà, àbúrò mi gan ti ń àbúrò mi kẹta gan control, ó ti ná ọmọ nílé tó ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú ọmọ wọ́n wèrè náà.
Ìgbà tó ti ń gun kẹ̀kẹ́ ọ̀gá yín, kò ní choice náà, ó gbọ́dọ̀ ṣe yàrá. Ẹ mọ̀ pé ọ̀gá náà ti jáde pé ẹ̀yin gbogbo ẹ̀jẹ̀ wà lábẹ́ mi, gbogbo yín gbọ́dọ̀ forí balẹ̀ fún Jòbótúlà.
Ah, èmi kẹ̀.
Wọ́n á ti mọ̀ pé nǹkan míì ti wọ̀ ọ́.
Ah, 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 ah. Ọlọ́run ló ní kí n tètè kúrò. Ẹ mọ nǹkan kan. Ah, mo wá rántí orin sẹ̀lẹ̀ kan. Ah, ah, ah. Ẹ dẹ̀ mọ̀ pé èṣù ló ń pe òkété. Ah, àwọn sẹ̀lẹ̀ tó bá fẹ́ ṣiṣẹ́ ìwé iṣẹ́ kínní fún wọn bí iṣẹ́ àgìjù, ègbè ni fún èṣù àti fún iṣẹ́ ọwọ́ rẹ̀, ègbè ni fún èṣù, ègbè ni fún àwọn tó ń tẹ̀lé.